Wàláì, ó sákú o. Ẹ kí ló pè ẹ clips.
Lóṣù kẹrin ọdún 2024 làwọn kan ká fọ́nrán àríyẹ̀wò tẹ́ ń wò nínú fọ́nrán yìí. Ẹ má gbàgbé, àríyẹ̀wò lohun tí a láǹfààní láti gbé yẹ̀wò. Àríyẹ̀wò yìí làwọn òyìnbó máa ń pè ní phenomenon. Láwọn apá ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà bíi ìpínlẹ̀ Kano làwọn kan ti rí àríyẹ̀wò yìí tí wọ́n sì ká fọ́nrán rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ráríyẹ̀wò yìí nígbà náà tó fi mọ́ àwọn akọ̀ròyìn ni wọ́n ń pè ní ìṣíjìbò oòrùn táwọn olóyìnbó mọ̀ sí solar eclipse. Ṣùgbọ́n ṣá o, ohun tẹ́ ń wò nínú fọ́nrán yìí kì í ṣe ìṣíjìbò oòrùn. Àríyẹ̀wò ojú òfurufú kan tá a mọ̀ sí òrùka ìmọ́lẹ̀ lẹ́ ń wò nínú fọ́nrán yìí. Báwo ló ṣe wá máa ń ṣẹlẹ̀? Ẹ má dààmú jìnnà, ẹ pàdé wa nínú fọ́nrán ẹlẹ́kùnrẹ́rẹ́ tí yóò máa ṣàlàyé ohun tá à ń pè ní ìtẹ̀ ìṣẹ́wẹ́lẹ́ táwọn òyìnbó mọ̀ sí refraction. Ìtẹ̀ ìṣẹ́wẹ́lẹ́ yìí ló ní í ṣe pẹ̀lú bá a ṣe máa ń rí òṣùmàrè lójú sánmọ̀ àti bí ajá òòrùn náà ṣe máa ń ṣẹlẹ̀. Ìtẹ̀ ìṣẹ́wẹ́lẹ́ yìí bákan náà ló fa òrùka ìmọ́lẹ̀ tẹ́ ń wò nínú fọ́nrán yìí. Nínú fọ́nrán tá a ṣàdéhùn rẹ̀ yìí bákan náà, a ó máa ṣàgbéyẹ̀wò àwọn yìnyín onípàtó ìhun táwọn náà nípa tí wọ́n ń kó nípa bá a ṣe máa ń rí ajá òòrùn àti òrùka ìmọ́lẹ̀. Kì í ṣe òòrùn nìkan lòrùka ìmọ́lẹ̀ máa ń pagbo yíká, òṣùpá náà máa ní òrùka ìmọ́lẹ̀ láwọn ìgbà kan. Ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ ká fìpàdé sórí fọ́nrán wa ọjọ́ iwájú tí yóò máa ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ìṣíjìbò òòrùn yàtọ̀ gédéǹgbé sóhun tá à ń pè lórùka ìmọ́lẹ̀. Ohun tó máa ń ṣẹlẹ̀ gan-an nígbà ìṣíjìbò òòrùn ni pé òṣùpá ń rékọjá láàrin ilé ayé àti òòrùn. Nígbà tó bá ń rékọjá yìí ló máa ń ṣí ìjìbò ilé ayé. Òjì tó máa ń ṣíbo ilé ayé yìí ló máa ń jẹ́ káwọn apá ibì kan lórílẹ̀ ayé ó dúdú tá a fi wá dàbí ìgbà téèyàn wà lálẹ́ lọ́sàn-án gangan. Èyí gan la máa ń rí tá a fi máa ń sọ pé ọ̀sán dòru. Onírúurú ìṣíjìbò òòrùn ló wà. Gbòógì lára wọn ni ìṣíjìbò ráńpẹ́, ìṣíjìbò yányán àti ìṣíjìbò olórùka. Nígbà tí ìṣíjìbò ráńpẹ́ bá ṣẹlẹ̀, òṣùpá kì í bo gbogbo ìmọ́lẹ̀ òòrùn láti má jẹ́ kó lè ráyè dórílẹ̀ ayé. Díẹ̀ lára ìmọ́lẹ̀ òòrùn lòṣùpá máa ń dí lọ́wọ́. Nígbà téyí bá ṣẹlẹ̀, ilẹ̀ ò ní dúdú pátápátá gẹ́gẹ́ bó ṣe máa ń dúdú nígbà ìṣíjìbò yányán. Nígbà ìṣíjìbò yányán, òṣùpá á bo gbogbo ìmọ́lẹ̀ òòrùn tó ṣe pé adé òòrùn nìkan lókùn téèyàn máa rí. Adé òòrùn táwọn òyìnbó ń pè ní corona ló wà lókè pátápátá ojú òfurufú òòrùn. Ìṣíjìbò olórùka máa ń ṣẹlẹ̀ nígbà tí òṣùpá kò bá bo gbogbo ìmọ́lẹ̀ òòrùn tán pátápátá, tó fi jẹ́ pé ìmọ́lẹ̀ òòrùn tóṣùpá ò bò wá dàbí òrùka. Kódà irúfẹ́ ìṣíjìbò yìí làwọn òyìnbó a máa pè ní ring of fire, táwa ń pè ní ìṣíjìbò olórùka. Ìṣíjìbò olórùka yìí náà ni wọ́n tún máa ń pè ní annular solar eclipse. Ìyàtọ̀ gbòógì tó wà láàrin ìṣíjìbò olórùka àti òrùka ìmọ́lẹ̀ ni pé nígbà tí ìṣíjìbò olórùka bá ń ṣẹlẹ̀, òṣùpá á bo ìmọ́lẹ̀ òòrùn tó fi jẹ́ pé díẹ̀ lára ìmọ́lẹ̀ òòrùn tó kù lá wá dà gẹ́gẹ́ bí òrùka. Nígbà tí òrùka ìmọ́lẹ̀ bá ń ṣẹlẹ̀, ẹ rí i wípé gbogbo bóòrùn ṣe rí náà la máa rí. Nǹkan kan kì í bo òòrùn lójú nígbà tí òrùka ìmọ́lẹ̀ bá ń ṣẹlẹ̀. Mo lérò pé pẹ̀lú àlàyé yìí, ó yẹ kẹ́ ẹ lè ṣe ìyàtọ̀ láàrin ìṣíjìbò olórùka àti òrùka ìmọ́lẹ̀ èyí tá a fi hàn níbẹ̀rẹ̀ fọ́nrán yìí. Yàtọ̀ sí ìṣíjìbò òòrùn, ìṣíjìbò míì náà tún wà tí wọ́n máa ń pè ní ìṣíjìbò òṣùpá, lunar eclipse. Béyìí ṣe máa ń ṣẹlẹ̀ ni pé ilé ayé máa ń ṣí òòjì bo òṣùpá nígbà tó bá ń kọjá láàrin òṣùpá àti òòrùn. Ìtumọ̀ èyí ni pé ilé ayé á da òòjì bo apá òṣùpá tó wà láàárọ̀, èyí tá á mú kí apá òṣùpá yìí wà nínú òkùnkùn. Nígbà tí ìṣíjìbò òṣùpá bá ń ṣẹlẹ̀, la ó rí i pé ìmọ́lẹ̀ òṣùpá dínkù jọjọ. Ìgbà yìí bákan náà lòṣùpá máa ń di aláwọ̀ pupa. Ṣẹ́yìn náà rórùka ìmọ́lẹ̀ tó ṣẹlẹ̀ láwọn apá ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà lóṣù kẹrin ọdún 2024. Bẹ́ẹ̀ bá fojú gánni rẹ̀ fúnra yín, ṣẹ́yìn náà ráwọn fọ́nrán àtàwọn àwòrán tó ń pe òrùka ìmọ́lẹ̀ ní ìṣíjìbò òòrùn. Bí òrùka ìmọ́lẹ̀ tó ṣẹlẹ̀ lóṣù kẹrin kò bá ṣojú yín, ǹjẹ́ ẹ̀yin tẹ̀ ti rórùka ìmọ́lẹ̀ rí? Ìgbà wo lẹ rórùka ìmọ́lẹ̀? Ọdún wo lẹ rí? Àti pé ìlú wo lẹ wà tẹ́ ti rórùka ìmọ́lẹ̀ nígbà náà? Ó yá, ẹ jẹ́ ká ṣèdánwò ráńpẹ́ yìí. Ẹ lọ sábala àríwísí kẹ́ wá dáhùn ìbéèrè yìí. Ìyàtọ̀ wo ló wà láàrin ìṣíjìbò olórùka àti òrùka ìmọ́lẹ̀?